Gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a tún rí gbà ní irú àsìkò yìí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a máa ṣe ìbápàdé ètò yìí ní gbogbo ọjọ́ Thursday. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo yín pátá lẹ́ ní ayọ̀ nínú ètò yìí. Ní àárọ̀ yìí, màá bá yín sọ̀rọ̀ lórí kókó yìí: báwo la ṣe lè ké pe Ọlọ́run? Ọlọ́run dára láti ké pè. Ó dẹ̀ ní orúkọ tó pọ̀ tí a fi lè pè é. Ṣùgbọ́n orúkọ tí a bá mọ̀ sí, òun la fi pè é. Ṣùgbọ́n orúkọ tó dájú ni pé bàbá wa tí ń bẹ lọ́run ni. And then nígbàkigbà tí a bá dẹ̀ ń pe Ọlọ́run, à ń fẹ́ nǹkan ni. N tá à ń fẹ́, òun la yọ̀, òun lògo, òun làánú, òun nìgbéga. Ṣùgbọ́n báwo la ṣe ń ké pè é? Ǹjẹ́ à ń ké pè bí? Tá la gbàgbọ́ nú ẹ̀? Ṣá gbàgbọ́ nú Ọlọ́run? Ṣá gbàgbọ́ nínú àwọn tí Ọlọ́run rán? Ẹ̀yìn ìgbà yẹn, ìhà wo la kọ sí Ọlọ́run fún rẹ̀? Ìhà wo la kọ sí ohun tí Ọlọ́run ń sọ? Ẹ jẹ́ ká wo ibi kíkà yìí, so yóò lè yé wa dáadáa. A lè mọ ìtumọ̀ ohun tí mo fẹ́ sọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ ká wo ìwé Jeremáyà orí 32, orí 32, ẹ wo ẹsẹ̀ 28 ńbẹ̀. Ìwé Jeremáyà orí 32 ẹsẹ̀ 38. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 38. Wọ́n sì jẹ́ ènìyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. Èmi ó sì fún wọn ní ọkàn kan àti ọ̀nà kan, kí wọn kí ó lè bẹ̀rù mi ní ọjọ́ gbogbo, fún rere wọn àti ti àwọn ọmọ wọn lẹ́yìn wọn. Èmi ó sì bá wọn dá májẹ̀mú ayérayé pé èmi kì yóò yí padà lẹ́yìn wọn láti ṣe wọ́n ní rere. Èmi ó sì fi ìbẹ̀rù mi sí ọkàn wọn, wọn kì yóò lọ kúrò lọ́dọ̀ mi. Níbí la ti rí májẹ̀mú tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá. Ó ń jẹ́ ká mọ̀ pàtàkì bá a ṣe jẹ́ sí òun Ọlọ́run. Àwa tá a bá ń fẹ́ ìyanu tàbí tí a bá ń fẹ́ ìrànlọ́wọ́, a gbọ́dọ̀ mọ ìhà wo ni Ọlọ́run kọ sí àwọn èèyàn àti ìhà wo ni àwọn èèyàn la máa kọ síra wa. Níbí láti rí Ọlọ́run bó ṣe ń sọ̀rọ̀. Ó ní ẹ̀yin ni èèyàn mi. Àwọn wo lè èèyàn Ọlọ́run? Àwọn èèyàn Ọlọ́run ni àwọn tó bẹ̀rù Ọlọ́run, tí wọ́n ń ṣe ìfẹ́ rẹ̀, tí wọ́n ń tẹ̀lé ohun tí Bíbélì wí. Àwọn wo làwọn èèyàn Ọlọ́run? Àwọn èèyàn Ọlọ́run ni àwọn tí ò fi àgàbàgebè mọ́ gbáyé, àwọn tí ò fi ẹ̀jẹ̀ sínú kan mọ́ tuntun funfun jáde. Àwọn lèèyàn Ọlọ́run. Àwọn wo lèèyàn Ọlọ́run? Àwọn èèyàn Ọlọ́run ni àwọn tó gbàgbọ́ nínú rẹ̀, tí wọ́n mọ̀ pé ó lè bá wọn ṣe tàwọn lẹ́kùnrẹ́rẹ́. Àwọn wo làwọn èèyàn Ọlọ́run? Àwọn tí wọ́n ń ké pe orúkọ rẹ̀, tí orúkọ rẹ̀ ń jẹ́ fún, tí orúkọ rẹ̀ dẹ̀ ń dùn fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń ké pe Ọlọ́run lónìí, ṣùgbọ́n Ọlọ́run tó ń ké pè kò yé wọn. Wọn ò máa gba Ọlọ́run tó ń ké pè. Wọ́n ń ké pè bẹ́ẹ̀ ni wọ́n ń ké pè èèyàn. Wọn ò mọ ìyàtọ̀ ènìyàn àti Ọlọ́run. But mo fẹ́ kó o mọ̀ lónìí pé Ọlọ́run ní nǹkan tó dáa fún ẹ, ó ní nǹkan tó dáa fún mi.
Ṣùgbọ́n bó ṣe ní tó dáa fún wa, ó ń retí nǹkan kan lọ́wọ́ wọ, ó ń retí nǹkan kan lọ́wọ́ mi. Ohun tó ń retí ni pé ká bá òun sọ̀rọ̀, ká ríra wa pé èèyàn Ọlọ́run ni wa, ká ríra wa pé Ọlọ́run ń bẹ pẹ̀lú wa, ká ríra wa pé Ọlọ́run kò lè fi wá sílẹ̀, kò dẹ̀ ní fi wá sílẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ni Ọlọ́run bá dá májẹ̀mú bí. Kí ló dé tó fi ń bá wọn dá májẹ̀mú? Torí pé ó pè wọ́n jáde kúrò ní oko ẹrú, oko àìgbọ́ràn, oko àgàbàgebè, oko iyèméjì, oko ogun ojú kan. Ó pè wọ́n jáde kúrò ńbẹ̀ pé ẹ yé ṣẹrú, ẹ wá sìn mí, ẹ wá ṣèfẹ́ mi, ẹ wá mi wá kí n lè fi ìyanu hàn yín, kẹ́ ẹ lè rí ìyanu, kẹ́ ẹ lè rí ìtura, kẹ́ ẹ lè rí gbéga. Ìyanu ó máa ń wá látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run lè lo ènìyàn láti jẹ́ ká rí ìyanu ni, èèyàn kọ́ ló ń ṣe, ṣùgbọ́n ẹni tí ń ṣe ó ń bẹ lọ́run, agbára rẹ̀ dẹ̀ tó láti yanjú ọ̀rọ̀ rẹ̀. Gbogbo ohun tó ń là kọjá, tó bá lè rí Ọlọ́run pé Ọlọ́run fẹ́ràn ẹ, tó dẹ̀ tí wọ́n náà ṣetán láti fẹ́ràn Ọlọ́run, ìlàkọjá rẹ̀ máa dìtàn, ọ̀rọ̀ rẹ̀ máa di ẹ̀rí. Tọ́rọ̀ rẹ̀ bá di ẹ̀rí, gbogbo ayé ló máa sọ pé àbò ni àbò ńkọ́. Wọn tó wí ń bí, wọ́n jẹ́ ènìyàn mi, àwọn àwo. Ìwọ àti mí nì láti jẹ́ èèyàn Ọlọ́run, ó ná wa ní tó pọ̀, because àwọn tó fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run á dàbí àtìtàn tá à ń dalẹ̀ sí. Àwọn tó fẹ́ jẹ́ èèyàn Ọlọ́run, wọ́n á máa sojú Ọlọ́run níbi gbogbo. Àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run, wọ́n á mọ̀ pé Ọlọ́run nìkan ló lè dáhùn sọ̀rọ̀ wa. Àwọn tí wọ́n jẹ́ èèyàn Ọlọ́run, wọ́n á gbọ́ Ọlọ́run gbọ́ kán tó gba wòlíì gbọ́. Àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run, wọ́n á nírètí pé Ọlọ́run yóò pàpà ṣe tàwọn. Àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run, wọn ò kì í kẹ́gàn o. Àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run, wọn ò kì í bínú ọmọnìkejì. Àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run, wọ́n máa ń wá Ọlọ́run títí dópin ni. Tá a lè yan Ọlọ́run? Ṣé àfibí sóore sí Ọlọ́run lè yan Ọlọ́run ni? Ọlọ́run ti bá ọmọ Ísírẹ́lì dá májẹ̀mú bí. Ṣé o mọ̀ pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó dalẹ̀ májẹ̀mú yìí, ó sọ fún wọn, ó ní mo kó yín jáde kúrò ní oko ẹrú, ẹ wá dalẹ̀ mi, ẹ ní lọ bẹ́ẹ̀ o. Àwọn kan máa ń sọ pé Ọlọ́run yìí ṣèrègùn. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ó ṣèrègùn lórí ọmọ Ísírẹ́lì because ó ṣe wọ́n lóore, wọ́n gbọ̀nà míì yọ. Ẹni tán dẹ̀ gbọ̀nà míì yọ sí Ọlọ́run tó lágbára ni, ó ju gbogbo èèyàn lọ, kì í ṣẹgbẹ́ gbogbo èèyàn. Ó ń ro ohun gbogbo tí wò ó rí, tèmi ò rí, òun rí. And then ẹni tó ń rí ohun gbogbo, tá a bá fi ọ̀rọ̀ wa lé lọ́wọ́, yóò dáhùn sọ̀rọ̀ wa. Á dẹ̀ mú ara, á mú ara tù wá, á mú ìgbà rere, á mú bá wa. Ta ni èèyàn Ọlọ́run? Wọ́n jẹ́ èèyàn mi, èmi ó sì jẹ́ Ọlọ́run wọn. Ǹjẹ́ Ọlọ́run ń ṣiṣẹ́ fún ọ bí? Ǹjẹ́ Ọlọ́run ń jà fún ọ bí? Ǹjẹ́ Ọlọ́run ti gbé ọ lékè, tó ti gbé ọ borí? Ǹjẹ́ Ọlọ́run ṣé ó fojú rere wò ẹ́? Irú ipòkípò tó rí o wà, Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ o. O lè mọ bú eléyìí, kó mọ bú eléyìí pé mo gbàdúrà kò rí bẹ́ẹ̀, mo gbàdúrà kò rí bẹ́ẹ̀. Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ ẹ̀. Àwọn kan ní mi ọ̀kan tí ẹ̀ sin lọ́mọ nítorí pé ẹnìkan ṣẹ̀ mí. Ọlọ́run lọ́lọ́run máa jẹ́ o. Ọlọ́run àti èèyàn ọjọ́ papọ̀ o. Ẹni tó dé èèyàn, ó lágbára lórí èèyàn. Ẹ wo ẹsẹ̀ tó tẹ̀lé, ẹsẹ̀ 39. Èmi ó sì fún wọn ní ọkàn kan. Èmi ó fún wọn ní ọkàn kan. Irú ọkàn wo lọ́kàn tiẹ̀? Ṣé ìṣọ̀kan méjì ni? Ọkàn tí ò ṣe déédé, ọkàn tí ò dúró lójú kan, ọkàn tí ń wá nǹkan tí ò sọnù kiri, ọkàn tó yẹ pé ó ń wá by fire by force, ó fẹ́ rí ìyanu. Ìyanu tó ń wá yìí, ẹni tí máa ń ṣe, ó ní ọba kànlẹ̀kùn ẹ̀, ó ń lò bá bá sọ̀rọ̀, ó ń lò bá képè. Ẹ̀wọ̀n tó wí, ọkàn kan lèmi ó fún wọn, sọ́kàn kan lónìí. Àwọn èèyàn Ọlọ́run máa ń lọ́kàn kan, bínú wọn ṣe rí ni wọ́n sì sọ̀rọ̀. Àwọn èèyàn Ọlọ́run náà, àwọn èèyàn Ọlọ́run wọ́n máa ń nífẹ̀ẹ́ sí nǹkan rere. Àwọn èèyàn Ọlọ́run wọ́n máa ń ní ìgboyà nígbà bá di ọjọ́ ogun. Ẹ ti gbàgbé Daniel ni, èèyàn Ọlọ́run Daniel, ó ní ìgboyà lọ́jọ́ ogun. Kò sógun tó lè dá irú bá ṣé ká gbé jù ní òkìní ẹ yóò dẹ̀ rìn jáde. Sí Sídákì àti Mísákì àti Àbẹ̀tínígò ni àwọn tó lọ ń bẹ lẹ́yìn wọn, kò sẹ́ni tó lè kọjú ìjà sí wọn. Tó bá jẹ́ èèyàn Ọlọ́run, kò sẹ́ni tó lè kọjú ìjà sí ọ tó lọ free o, because ẹni tó ń bá jà lọ lọ́run. Ọlọ́run sọ fún Sọ́ọ̀lù, ó ní Sọ́ọ̀lù, kí ló tó ń tàpá sí ẹ̀gún? Sọ́ọ̀lù dé, ta ni mò ń bá sọ̀rọ̀? Ta ni mò ń bá sọ̀rọ̀? Olúwa ni, Olólùwà ni, èmi ló ń bá sọ̀rọ̀. Olólùwà, mi ò tọ̀dọ̀ yín, mi ò ta sí àwọn ọmọ ẹ̀yìn mo ń ta sí. Ọlẹ́gùn ló ń tàpá sí o. Àwọn èèyàn Ọlọ́run, Ọlọ́run máa ń gbèjà wọn, ó máa ń jà fún wọn, ó máa ń dúró tì wọ́n. Àwọn èèyàn Ọlọ́run, Ọlọ́run máa ń bùkún fún wọn.
Kò sí ọmọ ológo tó rógo lò tí táwọn ọmọ olófo ò ní máa bínú ẹ o. And then ọmọ olófo pọ̀ nínú ayé nítorí pé wọn ò bá Ọlọ́run rìn, wọn ò nífẹ̀ẹ́ Ọlọ́run, wọn ò ronú nípa Ọlọ́run. Wọn tó ṣẹlẹ̀ ń bí, ó wá ní ọkàn kan náà mọ́ ní o àti ọ̀nà kan. But wọ̀nà bó ṣe yapa lẹ́nìí, ó kálukú lọ́nà tiẹ̀ tó ń gbà. Ọ̀nà tí wọ́n ń gbà wò ó só bá wèé mímọ́ mu. Ọ̀nà tó ń gbà ǹjọ́ dáa? Ọ̀nà tó ń gbà ṣe nǹkan, báwo ló ṣe rò sí? Wọ́n ní ọ̀nà kan kí wọ́n kí ó lè bẹ̀rù mi ní ọjọ́ gbogbo. Ṣé bẹ̀rù Ọlọ́run wà nínú ọkàn yìí? Ǹjọ́ ń bẹ̀rù ẹni tó dẹ́ ẹ bí? Ǹjẹ́ ó dẹ̀ ń fẹ́ yanu? Wákàtí ìyanu ni o, ṣùgbọ́n ìyanu tó ń fẹ́ yìí, o ní láti close mẹ́ni tó máa ń ṣe. Tọ́ ọ̀nà rẹ̀ ní ọkàn kan, tọ́ ọ̀nà rẹ̀, bẹ̀rù rẹ̀ ní ọjọ́ gbogbo. Ìbẹ̀rù Ọlọ́run ṣe pàtàkì nínú ìrìn àjò èèyàn. Àwọn èèyàn máa ń fi ìwọ̀n ìwọ̀nra sọ̀rọ̀, but wọ́n ẹ̀ mọ tí ó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹni tí máa ń tẹ̀yìn ẹ̀ jáde, ó lè mọ́ lè avoid ẹ̀. Torí ẹ̀ la ṣe máa ń ṣọ́ra ní gbogbo ọ̀nà. Bẹ̀rù Ọlọ́run. Ó ní fún rere wọn ni o. Tó bá bẹ̀rù Ọlọ́run, tó ń tọ̀nà rẹ̀, tó lọ́kàn kan bí rẹ̀, fún rere ẹni o. Kò sí ní ta fẹ́ hard fún Ọlọ́run, kò sí ní ta fẹ́ hard, kò sí fàlù ta fẹ́ hard fún Ọlọ́run. Òun ló máa ń hard fàlù fáyé wa. Ṣùgbọ́n òun fẹ́ ìyanu, òun fẹ́ ràn lọ́wọ́, òun fẹ́ gbéga, òun fẹ́ tura. Ìbéèrè tó béèrè ni pé ǹjọ́ ń bẹ̀rù Ọlọ́run fún rere wọn? Kì í ṣe nìkan fún rere ọkọ àtìyàwó, fún rere ọmọ àtẹbí, fún rere wọn àti ti àwọn ọmọ wọn lẹ́yìn wọn. Àwọn kan máa ń fúrúgbìn ibi kalẹ̀, wọ́n jẹ́ ń bẹ̀, ọmọ wọn jẹ́ ń bẹ̀, ọmọ wọn tún jẹ́ ń bẹ̀. Bọ̀tí wọ́n tó ń sọ ń bì, Olúwa ní tẹ́ ẹ bá lè súnmọ́ òun, wọ́n bá gbogbo orúgbìn ọ̀tá jẹ́ láyé yín. Gbogbo àwọn tó ń gbógun tì yín, tán dúró òkú bẹ́ẹ̀ bá dé, Olúwa lòun ò fi wọ́n ṣẹ̀sín. Èmi ó sì bá wọn dá májẹ̀mú ayérayé. Májẹ̀mú wo? Májẹ̀mú pò ní ṣubú. Kò sí mọ́ ṣe lè ṣètò agbára wọn ọ̀ka. Ìbọ́lọ̀ ló ń gbé àdìde. Ẹni tí ń gbé àdìde ó wà lórí ààyè síbẹ̀. And then kì í wojú kó tó dájọ́ kàn ní mọ́ ń wò. Ayérayé pé èmi kì yóò yí padà lẹ́yìn wọn láti ṣe wọ́n ní rere. Ẹ̀rí tó bá súnmọ́ Ọlọ́run, ó mọ̀ rí rere, ó mọ̀ ráyọ̀. Ṣùgbọ́n tá a bá súnmọ́ Ọlọ́run, èṣù ó mọ̀ fìyà jẹ wá, èṣù ó mọ̀ pọ́n wá lójú. Ǹjẹ́ o mọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run ó ṣe pàtàkì? Ọ̀nà Ọlọ́run ṣe pàtàkì. Kọ́kàn rẹ kó súnmọ́ Ọlọ́run ṣe pàtàkì. Èmi ó sì fi ìbẹ̀rù mi sí ọkàn wọn. Lẹ́yìn tí wọ́n bá bẹ̀rù Ọlọ́run, Olúwa tún fi ìbẹ̀rù rẹ̀ sí ọkàn rẹ. Báwo ni ìbẹ̀rù Ọlọ́run ṣe lè wọnú ọkàn wa? Nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa dídúró ti ọ̀rọ̀ Ọlọ́run, nípa mímú ìgbàgbọ́ wa dúró ṣinṣinṣin pé bí wọ́n tilẹ̀ ń pa mí kú lọ, màá sì tẹ̀lé ọ. Pé ká má padà sẹ́yìn nítumẹ̀ o. Pé ká dúró tóun, ká wá òun, òun ó dùn tì wá, òun ó dẹ̀ ṣe wá lóore, òun ó yà wá lẹ́nu, òun ó la ọ̀nà rere fún wa, òun ó dẹ̀ fi ọ̀nà ayọ̀, òun ó fi wá wa rí. Èmi ó sì fi ìbẹ̀rù mi sínú ọkàn wọn tí wọn kò ní lọ kúrò lọ́dọ̀ mi mọ́. Wọn ò ní lè lọ kúrò lọ́dọ̀ mi. So o ti kúrò lọ́dọ̀ Ọlọ́run, padà sọ́dọ̀ Ọlọ́run. O ti tọ́ ọ̀pọ̀lọpọ̀ bí wò, kò síbi tí o ti tọ́ wò, bọ́ tójú kan ló ṣe wá. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, bẹ̀rù Ọlọ́run, kò sin Ọlọ́run, dúró tọ́ Ọlọ́run, kò wọ Ọlọ́run, wá Ọlọ́run, kò sì fẹ́ rẹ̀. Ìgbà tuntun sì ń bọ̀ fún ọ o. Májẹ̀mú tọ́lọ́run ti bá wa dáre yóò dẹ̀ wá sí musẹ́nu ayé rẹ o. Lóòótọ́ èmi ó yọ ọ lórí wọn láti ṣe wọ́n ní rere. Ọlọ́run fẹ́ ṣe ọ́ ní rere, ìwọ ló sún mọ́. Ó dẹ̀ lè ríre gbà léni o, ó lè rí tí ẹ̀ ṣe léni o. Ó lè mi ó yọ lórí wọn láti ṣe wọ́n ní rere. Èmi ó sì gbè wọ́n ní ilẹ̀ yìí ní òtítọ́, tinútinú mi àti tọkàntọkàn mi. Ẹ ti rí bí Ọlọ́run ṣe ń ṣe nǹkan, tinútinú àti tọkàntọkàn. Arábìnrin, arákùnrin, ẹ̀yin èèyàn mi káàkiri ibi tí ẹ ti ń wo ètò yìí, Ọlọ́run ní rere fún yín, Ọlọ́run dẹ̀ ní ayọ̀ fún yín. Ẹ súnmọ́ kẹ́ ẹ bẹ̀rù ẹ̀, ẹ wá kẹ́ ẹ sìn, ẹ sì fẹ́ rẹ̀, kẹ́ ẹ wá béèrè fún ìyanu. Ìyanu máa ń wá, ó ń wá fáwọn tí wọ́n bá tẹ̀lé, tí wọ́n bá sì fẹ́, tí wọ́n bá dúró tì í, tí wọ́n dẹ̀ ní pé à ọjọ́ ayọ̀ wọn ò dé. Èèyàn máa ń retí ọjọ́ ayọ̀ ni, kì í sọjọ́ kan lọ́jọ́ ayọ̀ máa dé. Ọjọ́ tọ́jọ́ ayọ̀ ẹ bá dé, ọ̀tọ̀ pọ̀ fún ọ o. Oríṣiríṣi nǹkan ni yóò máa ṣẹlẹ̀ o. Bọ̀tọ̀ ó máa wòran nítorí ẹni tó gbé ọ dìde kì í ṣe èèyàn. Ẹni tí ó dẹ̀ sọ ọ́ dé èèyàn kì í ṣe èèyàn. Ẹni tí ó gbẹ̀ tí ó sọ ẹ́ dìyanu kì í ṣe èèyàn. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, Ọlọ́run ayọ̀ yóò fa ìwà dọ̀ yín. Nǹkan mẹ́ta lẹ́mọ̀ gbàdúrà yìí lórí.
Ìkíní, Olúwa má jẹ́ ń tí. Ẹ máa fínú àdúrà ní gbogbo ẹ bá ti ń gbàdúrà. Olúwa má jẹ́ ń tí. Tá bá ní nǹkan tí ò dáa ni, kò ní sí fàlù lára ẹ̀ mọ́. Olúwa má jẹ́ ń tí. Àdúrà tẹ́ mọ̀ gbà nù o. Ìkejì, Olúwa má jẹ́ kí ayé ó mọ̀ di àṣeyọrí mi. Má jẹ́ kí ayé èèyàn òkùnkùn kan mọ̀ di àṣeyọrí mi. Àdúrà kejì nù o. Ìkẹta, Olúwa tètè dá mi lóhùn kó lè pọ̀ tá mi lẹ́kún. Olúwa tètè dá mi lóhùn. Mo ti fún yín lásàmẹ́ǹtì báyìí. Ẹ gbàdúrà ìgbà tí ó bá di ọjọ́ 8 tẹ́tùn gbọ́ ètò ẹ ti lẹ́rìí. Olúwa ṣe mí lóore, fún mi láyọ̀ tí ó pọ̀ tá mi lẹ́kún. Torí ńjọ́ táyọ̀ ẹ bá dé, lọ̀tẹ̀ ọmọ sunkún, lọ̀tẹ̀ ọmọ sáré ká, lọ̀tẹ̀ ò ní nísinmi. Àwọn ọ̀tá rẹ̀ wọ́n ṣubú lẹ̀ lórúkọ Jésù. Àlàáfíà fún yín.
Àwọn táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́. Owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba físà lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú àdúrà rẹ̀ ti gbà.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojìpò. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà.